O. Akábọ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá tún eléyìí láti Dayọ̀ Agboola Radio TV. Thank God it is Friday. Àdúpẹ́ lọ́wọ́ Olúwa. Ọjọ́ Friday tún rèé. Ọjọ́ Ẹtì. Ẹ́? Mo kí ẹ̀yin Mùsùlùmí lọ́kùnrin lóbìnrin o. A kú òǹgbẹ. Bóò ni àwa tá à ń gbà àwẹ̀, àwẹ̀ di mélòó? Ẹ méye àwẹ̀ ń bẹ̀ ń torí pẹ́yìn ọ̀gbá. Àwa tá à ń gbà àmẹ́yẹ táwọn ẹ̀ jẹ́ báyìí. Èyí táwọn ẹ̀ jẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Mo kí yín o. Ẹ kú ọ̀bọ̀.
Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn. Oore ló pé ìkà ò mọ̀ pé láyé. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn. Oore ló pé ìkà ò mọ̀ pé láyé. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn. Oore ló pé ìkà ò mọ̀ pé láyé. Ojú rẹ̀ fẹ́fẹ́ ọ̀rẹ́ ìkà ni wọ́n. Abánidáró mámádénú ni wọ́n. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn. Oore ló pé ìkà ò mọ̀ pé láyé o. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn.
Ọ̀rọ̀ tá a sọ fún gbogbo wọn. Ọ̀rọ̀ tá a sọ fúnra wa gan. Oore ló pè ó, ìkà ò pé. Ìkà ò pé, ẹ bá hùwà ìkà. Ǹjẹ́ rere ni ó ṣe, wọn ò ní ṣèkà. Tóore bá wá di bí a jẹ́ pé ìpàdé dọ̀hún. Rere ni ẹ jẹ́ á máa ṣe. Ìkà does not pay, ìkà ò pé ló ń jẹ́ bẹ́ẹ̀. Rere la ó ṣe, a ò ní ṣèkà. Ìyá wa Bàtílẹ̀ Àlàkẹ́ rèé, ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu. Bàtílẹ̀ Àlàkẹ́, wọ́n pelé yìí ní orin fún ọmọ Nàìjíríà. Ẹ̀rí pọ́ni tí ń bẹ́nu rẹ̀ pọ̀, ọ̀rọ̀ ìṣítí ń bẹ́nu ẹ̀, ọ̀rọ̀ ìyànjú ń bẹ́nu ẹ̀, èyí tẹ́ máa mú ihe tẹ́ máa fi ṣoríire ń bẹ́nu ẹ̀. Ẹ má jẹ́ yà yín lẹ́nu o. Dayọ̀ Agboola Radio TV náà la ti ń gbé wá. Àbí? Nínú ilé, lójú ọ̀nà, Ọlọ́run mọ́pa wá tì, ayé mọ́pa wá tì, Olúwa ọba wà pẹ̀lú wa yéé fẹ́.
Nínú ilé pẹ̀lú wájú, káyé má pa wá dànù.
Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ ń wò wá lórí Service Dayọ̀ Agboola lọ́nà kejì, torí ọ̀nà méjì là ń gbà transmit nísìnyí. Ẹ rí i pé iṣẹ́ díẹ̀díẹ̀ ti ń lọ lórí radio station wa. A sọ bẹ́ẹ̀, Olúwa ti ń ṣe, God is doing it. Olúwa lòun máa ṣe bẹ́ẹ̀ yóò bá ti kánjú. Wọ́n láwọn tó ń dúró de Olúwa, wọ́n fìyẹ́ fò bí idì, wọ́n sáré kò nílẹ̀ wọ́n, kódà àárẹ̀ ò ní mú wọn. Ruth Ọládé Adéjùmọ̀, orí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní happy weekend to you over there, bàbá tó wọ́n yá, ẹ ṣeun. Adérẹ̀lẹ̀ Jẹ́gẹ́dẹ́, àwọ̀ mi bò ní, ẹ kú àbọ̀ lórí ètò. Ike náà bàkà sí yù ṣẹwà, ẹ kú àbọ̀ sórí ètò. Sadiq Láre akẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ gbà. Kó máa lọ bẹ́ẹ̀. Ẹ rí i pé lọ́wọ́ ńlẹ̀ la gbé wọlé lónìí. Mo lẹ́yìn tẹ́ ẹ bá ń wò wá lórí ibi tá a ti transmit yẹn. Ọpọ́n ti sún, ìlú ti change yẹ́sẹ̀. Ó ṣá poríporí kàlàbúdà sáyà kòrò pàrà pàrà pàrà. Ẹ mo ní bó wù mí máa dún eégún, bó wù mí máa dún bí òòṣà, bó wù mí máa dún fọ́hùn ẹnu mi yẹn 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 yẹn.
Àlàkẹ́. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rẹ́ fún wa.
Ló wà láyé.
Oríṣiríṣi ọ̀rẹ́ ní bẹ nílé ayé.
Mo tún gbé náà
Ọ̀rẹ́ wo lẹ̀yin jẹ́?
Ìyálàjẹ́ fowó ló gbà.
Ọkọjá bẹ́ẹ̀. Ọ̀rẹ́ àkọ́kọ́.
Abánidámọ̀ràn lórí iṣẹ́.
Abánidámọ̀ràn lórí iṣẹ́. Ọ̀jẹ́lábí Dr. Títílọpẹ́, ìyàwó ọ̀rẹ́ mi nù. Ìyàwó ọ̀rẹ́ mi Cornelius Fẹ́mi Ọ̀jẹ́lábí. Bó o ní? Sálàáfíà lẹ wà? Bàbá wa ńkọ́, dókítà ńkọ́? Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọ́wọ́nyá leléyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Alẹ́ gbúdọ̀ mí sí ẹ̀. Ọpọ́n ti sún, ọpọ́n ti sún. Ọkọjá be careful.
Ọ̀rẹ́ tó kí dandan ẹ wá bá mi gbọ́. Àwọn ọ̀rẹ́ ajẹ́nisẹ́ni o. Kí wọ́n má yà sọ bẹ́ẹ̀ ni o. Ọ̀tọ̀ làwọn ọ̀rẹ́ alákòóbá. Ọ̀rẹ́ tó dìjọ sọ ara wọn ni. Káyọ̀ ní kúrò níṣẹ́ ìjọba. Káfíńdú gbàgbọ́ lórí ẹ̀sán. Àkọ́bá àdábà ọ̀rẹ́ ká má rí o. Ẹja mi lé.
Àní láìpẹ́ láì jìnnà, a ó wọ yàrá ìkéde wa lọ. A lè ṣàkéde sórí afẹ́fẹ́. Kẹ́ ẹ mọ̀ táǹtà. Kẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ lè rà lọ́dọ̀ wa. Láìpẹ́ láì jìnnà, à ń bọ̀ mẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn, òrè ló pé ìka ò mọ̀ pé láyé. Ojú rẹ̀ fẹ́fẹ́ ọ̀rẹ́ yìí kà ní wọ́n. Abánidáró máma dẹnu ni wọ́n. Ojú rẹ̀ fẹ́fẹ́ ọ̀rẹ́ yìí kà ní wọ́n. Abánidáró máma dẹnu ni wọ́n. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn, òrè ló pé ìka ò mọ̀ pé láyé. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn, òrè ló pé ìka ò mọ̀ pé láyé. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn, òrè ló pé ìka ò mọ̀ pé láyé. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn, òrè ló pé ìka ò mọ̀ pé láyé. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn, òrè ló pé ìka ò mọ̀ pé láyé. Ojú rẹ̀ fẹ́fẹ́ ọ̀rẹ́ ìkà ni wọ́n. Ojú rẹ̀ fẹ́fẹ́ ọ̀rẹ́ ìkà ni wọ́n. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn.
Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn, oore ló pé. Oore ni ó ṣe wò ní sẹ́ka.
Ọ̀rọ̀ tá ó sọ fún
Lóore bá wá dìbí ńkọ́?
Pé ìka ò mọ̀ pé láyé.
Ìpàdé dọ̀hún.
Fẹ́fẹ́ ọ̀rẹ́ ìkà ni wọ́n. Abánidáró mámádénú ni wọ́n. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn. Òrè ló pé ìka ò mọ̀ pé láyé o. Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn. Òrè ló pé ìka ò mọ̀ pé láyé.
Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn, oore ló pé ìkà ò pé. Ẹ jẹ́ n sáré yà wọ yàrá ìkéde wa ẹyin.
Ọ̀rọ̀ tá ó sọ fún gbogbo wọn.
Ká sáré buwọ́ lù ú ní yàrá ìkéde bẹ́ẹ̀ ń.
Òrè ló pé ìka ò mọ̀
Ká sáré ṣá wọ́ lù ú yéṣké.
Abánidáró mámádénú ni wọ́n. Òrè ló pé ìka ò mọ̀ pé láyé. A ò ní ṣubú sọ́wọ́ ọ̀tá o, ìṣọ́ ẹ̀ṣọ́ wa ọba tó láyé. Nínú ilé pẹ̀lú àjò, ayé máa pa wá àti o. Nínú ilé pẹ̀lú àjò, káyé máa pa wá dànù. Nínú ilé pẹ̀lú àjò, káyé máa pa wá àti o. Nínú ilé pẹ̀lú àjò, káyé máa pa wá.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kan á kàn sí i.
Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹ kú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí.
Ṣọwọ́nyá.
Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Radio TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Radio TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in his presence because in his presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Theme: In His Presence.
Exodus 33 verse 11 through 16. Date: Thursday 16th to Sunday 19th of May 2019. Venue: Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry: Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GVL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui,
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi,
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
White sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301 277 8319, 301 277 8319.
This advert is being sponsored by
the Planning Committee of GVL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Mariusville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni.
Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ah! Orí ètò Ṣọ́wọ́yá náà la wà. Mo láwa la ní style lọ́wọ́, àwa la ní gbogbo paparazzi yẹn lọ́wọ́. Ẹ̀yẹ̀ ilé bá wò wá lórí the other page, ẹ rí i pé ó ti làǹkàtíà, ó ti kọjá bìkíáfù. Eléyìí ti kúrò ní àfi Facebook lásán ṣe o. Rédíò TV wá ti lọ́lẹ̀ gbàmù. A máa sọ pé èèyàn ńgbà tá a máa fi lọ́lẹ̀ gan ní títóbi, ó máa kọjá bìkíáfù. Mo ráwọn èèyàn wa tó wọlé o. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi, bó ni? Ẹ kú àbọ̀ sórí ètò. Ayọ̀túndé Ayọ̀dìran wọ́nà mi. Ọ̀rẹ́ yìí náà, bó ni ṣẹ́ wà? Ẹ kú iṣẹ́ òní.
Èkó.
How the go dey go?
Èkó mo pè ọ́ o, Èkó.
Amos Olúwọlé.
Ẹlẹ́ǹkìní màrí o, Èkó. Èkó mo pè ọ́ o, Èkó.
Ẹ kú àbọ̀. Stephen Oyèníran, mo rẹ́yìn náà. Ṣálàáfíà lẹ́wà. Holy Trinity Tabernacle, I can see you. God bless you real good. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wa náà lẹ ṣe wọlé? Ṣé ń gbádùn ẹ̀? Èé. Bàbá wa Hubert Ògúndèrè o. Èkó, Èkó mo pè é. Àwa ní Èkó, yẹ́ẹ́ fi adé Lagos yé. Àwa lè kó.
Ẹlẹ́ǹkejì màrí o, Èkó. Èkó mo pè ọ́ o, Èkó. Ọmọ aládé ológun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà. Èkó kìkì ẹgbàá kọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rí adé. Ǹjẹ́ mo ti fomi
Ẹ rí àwọn orin tí mò ń jù lónìí.
Mẹ́ta màrí o, Èkó, Èkó mo pè ọ́ o, Èkó. Ẹ̀ẹ̀mẹ́ta là á pàdé.
Èkó àkété.
Ẹ̀ẹ̀mẹ́ta là gbó ń kàn. Ẹsẹ̀ mẹ́ta là gbó.
Ìlú ọgbọ́n.
Ẹ̀ẹ̀mẹ́ta là forí bàbá ẹni lójú àgbọn.
Tó o bá dúró kó o ṣọ́ra.
Èkó.
Kó o rèé túra mú.
Èkó mo pè ọ́ o, Èkó.
Èkó ò gbàgbẹ̀rẹ́.
Ọmọ aládé olókun. Ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà.
Àrọ́ dẹ́dẹ́ kó mọ́mọ́ já.
Ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rí adé.
Èkó arómisá lẹ̀gbẹ́lẹ̀gbẹ́.
Àwọn ọlọ́gbọ́n wọn ò ta kókó
Oúnjẹ wọn lẹ́kọ̀ọ́, omi wọn lẹ́kọ̀ọ́, ilé wọn lẹ́kọ̀ọ́, bàtà wọn lẹ́kọ̀ọ́, mọ́tò wọn lẹ́kọ̀ọ́, ayọ̀ wọn lẹ́kọ̀ọ́, gbẹ̀rẹ̀ everything ló wọn lẹ́kọ̀ọ́.
Àwọn alárìnká wọn ò ta débi ilẹ̀kẹ̀ kún sí. Ọ̀bẹ tó mú kò gbẹ́ ìkó ara ẹ̀. Ó dé fá fún orúkọ tán. Tí ń ṣàbíkẹ́yìn wọn léńje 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 léńje. Wọ́n ládẹni àgbésìn. Ìjẹ́ Èkó dẹni àgbésìn. Èkó, Èkó mo pè ọ́ o, Èkó.
Olórí Adéwálé, ẹ̀kú àbọ̀. Mò ń fìlì yẹ́sẹ̀. Adéwálé Ọlọ́lá.
Èkó ń gbóná fún mẹ̀kúnnù.
Ọ̀rẹ́ mi kan báyìí.
Èkó tutù fọlọ́wọ́. Èkó ń gbóná fún mẹ̀kúnnù.
How the go dey go?
Èkó ń tutù fọlọ́wọ́.
Èkó gbóná fún mẹ̀kúnnù.
Oúnjẹ wọn ò lè kó.
Ó tutù fólówó.
Gàrí wọn ò lè kó. Iṣu wọn ò lè kó.
Oúnjẹ wọn, gàrí wọn, ilé wọn, mọ́tò wọn, everything wọn, wọn, wọn,
Òróró wọn ò lè kó. Oúnjẹ wọn ò lè kó. Èlùbọ́ wọn ò lè kó.
Everything wọn
Kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́?
Ẹ gbọ́, ọlọ́mọ mẹ́fà kí ló rí bọ́ nílùú Èkó?
Lèkó. Yóò fi bọ́.
Can you imagine?
Lèkó.
Èèyàn lọ́mọ mẹ́fà kó lè fẹ́ kó kù nílùú Èkó.
Torí Olúwa mi kò
Kí Olúwa gbogbo wa.
Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé. Òun lolúwa o, adá tèmi sí rẹ̀ o.
Olúwa ò jẹ́ bébí payé rẹ̀. Ó ti sọ bẹ́ẹ̀ kó ò ní omi, òun ò ní fi gbogbo ẹ̀ payé rẹ̀. Iná fáyà. Ó ní fáyà lòun fi payé rẹ̀. Torí àwọn èèyàn ti gáàdì wọ́n lè lórí.
Èkó ń gbóná fún Èkó ń tutù fólówó.
Ee, Ẹ má gbàgbé o, kó lè tó ṣọ́wọ́yá la wà.
Èkó ń tutù
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀.
Iṣẹ́ wọn ò lè kó.
Ẹ máa share rẹ̀ kó máa lọ, kó máa lọ, kó máa lọ bẹ́ẹ̀.
Ìsọ̀ wọn ò lè kó. Ṣọ́ọ̀bù wọn ò lè kó. Kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́? Lè kó. Oúnjẹ wọn ò lè kó. Kí láláya mẹ́fà yóò fi bọ́? Lè kó. Àwọn tí ò ní iṣẹ́ ń kọ́, ẹjẹ́ abẹ́ Olúwa. Torí Olúwa mi kò ní bèbí payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé. Òun lolúwa, òun lálágbàálẹ̀ o. Òun lolúwa o, adájì ní sí o.
Olúwa ò ní febi payé rẹ́. Olúwa wa kò ní pa mẹ̀kúnnù sílé ayé. Òun náà ló dá wa, òun náà ló gbà wálẹ̀. Àbí? Òun ló dá wa, kò lè dá wa fún ìyà jẹ.
Ó kárí ìlú gbogbo.
Èé.
Ẹ bá mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ Ìbàdàn. Ẹ tẹ̀lé mi ká lọ olókè ọjà.
Bàbá wa wá tòkú lérè o. Wọ́n ló jẹ́ wọ́n Ìbàdàn náà. Oúnjẹ wọn Kánò, oúnjẹ wọn Zaria. Ń bọ̀ wá lóúnjẹ ò tí wọ́n tí ẹ bá wo orin yìí. Eré eléyìí kan láti fẹ́ wọ bíi 30 years. Ohun tó ń ṣẹlẹ̀ láyé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ nù. Na so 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 e dey go. Hey.
Yín báyìí.
Èwo ni
Ẹ rí i pé aago 7 ó kọjá ìṣẹ́jú 23. A ní ìṣẹ́jú pérése sí lórí ètò yìí. Adétiléwá Tóyìn Sọ́mádé, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀.
Ìgbà yẹn ló mọ̀.
Ṣọwọ́nyá lètò eléyìí tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV.
Káwọn dọ́kọ̀ kan.
Abẹ́ ìgbúdọ̀ fi ṣe.
Káwọn dọ́kọ̀ kan. Ìgbà yẹn ló mọ̀. Olúwa ṣírò ìbùkún rẹ̀. Káwọn dọ́kọ̀ kan.
Téèyàn bá ní ìsìn ẹ̀mí ìgbà téèyàn fi òkùnpa yín báyìí tẹ́ fi gbókiri gbígbẹ mọ̀ bí èdè yìí tó tí ó dùn yàn wọlé, tí ó dùn yàn wọlé ayé.
Ìwọ ọ̀rẹ́ mi, rántí ọjọ́ yẹn.
Bóyá wọ́n Ẹ gbọ́dọ̀ mí ṣe ẹ̀.
Wíwó. Rántí ọjọ́ yẹn.
Lára àwọn ohun tá à ń gbìyànjú láti máa ṣe lórí ètò wa kọ̀ọ̀kan. Tá a bá lọ fully fully digital, tá a lọ fully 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 digital, a lè fi àwọn nǹkan kan hàn yìí. Ẹ lè mọ rí wọn bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. Ẹ̀yin tẹ́ ẹ ṣì ń wò wá lórí Samiza Agboola oní kámẹ́rà kan, ẹ kú àfimọ́ra o, ó kù díẹ̀. Ẹ kú àfimọ́ra, ó kù díẹ̀ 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 tó yẹ pé ẹ bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí ìkejì yẹn lẹ́yìn máa wò wá direct pẹ̀lú gbogbo àwọn features tó yẹ kó wà mẹ́ẹ̀. Ìkan lára feature yẹn rèé, ẹ wò ó, ẹ gbà á, ẹ̀rí kó ti yàtọ̀. Ìlú ti yí, orí ti change, ó different, ó yàtọ̀ sí ohun tó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lára ohun tá a máa fi hàn yìí, forest candle, forest candle, forest candle, as I was saying, ara ohun tẹ́ ẹ máa ń rí lórí Facebook àtàwọn ohun táwọn èèyàn send sí wa lórí WhatsApp àtàwọn táwọn akẹ́kọ̀ọ́ wa rí, a máa máa jù sóde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ lè rí bó ṣe ń lọ, ẹ lè máa sísọ ẹ̀ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́.
Igbó bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀, sìgá bẹ́ẹ̀ lápò, ògógóró bẹ́ẹ̀ ní kùpàdé, oríṣiríṣi ni kó.
Èé. Tẹ́ ẹ bá lọ bóni bàbá yìí, ọkọjá bìkíáfù Adétiléwá Tóyìn Ṣọ́mádé ní happy weekend, you will get there in Jesus' name, amen. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Forest candle, ẹ̀yin tẹ́ ń wò wá ní péèjì ẹlẹ́yọkan, ẹ̀yin ò ní lélẹ̀ yìí, ṣùgbọ́n tá a bá log sí péèjì kejì, ẹ máa rí bó ṣe ń lọ. Ẹnìkan rèé o, ẹnìkan rèé tó yẹ pé ó lè rajà, ó lè rajà nínú Èkó. Obìnrin ni bó ṣe rajà yìí, wọ́n ń yí ọjà mọ́ lọ́wọ́, wọ́n ń yí ọjà mọ́ lọ́wọ́. Ẹ̀yin náà wò ó.
Ton frère t'a avec Kanga. Ok.
Ó lè raṣọ, ṣùgbọ́n nǹkan náà gbélé lọ́wọ́ gúdẹ ni. Bóyá ọ̀pọ̀lọpọ̀ nínú yóò rí ibi tó ti gbé aṣọ gúdẹ lé lọ́wọ́, ẹ jẹ́ fi bẹ̀ hàn yín tó ṣe pé gúdẹ náà lè gbé lọ́yẹ lọ. Èkó bọ̀ṣọ́, Èkó bọ̀ṣọ́.
Ok.
Ẹ̀yin tuntun wò láti bẹ̀rẹ̀ o, ẹ wò ó láti bẹ̀rẹ̀. Ó lè rajà, aṣọ tó rà wọ́n dì sínú ọ̀rá kan, wọ́n ti wá lè mú ìyí tó ti ya, ìyí tó ti bàjẹ́, wọ́n dì sínú ọ̀rá míì, wọ́n wá pọ̀rọ̀ dá dúró, wọ́n ṣe wá gbélé lé lọ́ọ̀nù yìí. Ẹ tẹ́ wà lórí ìkànnì táwa yìí, Ẹ máa rí i.
Ton frère t'a avec Kanga.
Ó lẹ́ni tó fi aṣọ yẹn sínú báàgì yìí. Ẹnìkan ti lè fún
Ok.
Obìnrin eléyìí ọmọ ẹjọ́ ló ń tò. Ẹjọ́ wà kíákù o. Ọ̀nà táwọn jìbìtì ń gbà ń gbà lóríṣiríṣi ni ṣáà sọ pé torí pé orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀dá ni kọ́lọ̀ wọn bá wa tún ṣe àbí. Ara nǹkan tó ń bọ́ orílẹ̀-èdè Nàìjíríà náà nù. Ẹ̀rọ èèyàn báwọn tán gbá yóò débẹ̀ níjọ́ kejì kò ní láwọn ẹni yẹn. Tó bá tiẹ̀ báwọn tó bá pàwọn náà taṣọ fún wọn láwọn kọ́. Á di pé bó lójú wọn náà yẹ kọ́ tó lè ra aṣọ tó ti ya. Ọmọ Nàìjíríà kọlùwà gbà wá. Bàbá wa Ògúndé kí la tún sọ ń pa Èkó.
Wá sọ mí o dolórí ire, sábà kórè mi bọ̀ o, máma kó mi níre lọ, sábà kówó mi bọ̀ o, máma kó mi lówó lọ, sábà kó lé mi bọ̀ o, máma kó mi nílé lọ, sábà kọ́ ọmọ mi bọ̀ o, máma kó mi lọ́mọ lọ. Wá wá wá, Èkó ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Gbọ́gbọ́gbọ́, Èkó ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Kókókó, Èkó ló ń jẹ́
Fúnmiláyọ̀ Táíwò lórí yín o. Fúnmiláyọ̀ Táíwò, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣálàáfíà lẹ́wà. Ṣọwọ́ yá lélẹ̀ iṣẹ́ láti Dayọ̀ Agboola Radio TV. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, má bá wa share rẹ̀. Ẹ máa yin ilé kan náà, ẹ máa share rẹ̀ kó máa jáde, kó máa lu kára, kó máa lu jáde káàkiri. Ẹ share rẹ̀. Ẹ bá wa share rẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Bóò ni ṣáàfíà ni.
Máma kó mi nílé lọ, sábà kájà mi bọ̀ o, máma kó mi lájà lọ, sábà kájà mi bọ̀ o, máma kó mi lájà lọ, sábà kọ́ ọmọ mi bọ̀ o, máma kó mi lọ́mọ lọ. Èkó, Èkó, Èkó tẹ̀tẹ̀, Èkó, Èkó tẹ̀tẹ̀, Èkó, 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 Èkó tẹ̀tẹ̀, Èkó, Èkó, Èkó.
I tuned into the Yoruba deities in my music. Adara praises God, Olúwa, Ọlọ́run, God, àṣẹ.
Ọ̀làdò Orlando Julius Èkémọdé. Adára adára ayẹwà kalẹ̀ òye. Ṣé ẹ bá rántí arákùnrin yìí? Òun náà á máa kó apó bí ìfẹ́ láàánú kúlápó. Bàbá ṣì ń bẹ láyé o, kò ì kú. Nígbà mo gbọ́ dà pé mo gbọ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà gan-an náà wà. Ara àwọn olókìkí orílẹ̀-èdè wa Nàìjíríà produce rèé. Adára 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 fún wa. Abidjan Romelu, I can see you. Abidjan Romelu, I can see you. God bless you. Olúwa jẹ́ kó yẹ wá, agbára fún wa. Òkùnkùn jẹ́ kó yẹ wá, yes. Agbára fún wa, wọ́n ti ká fà á.
Fẹ́ ìfẹ́ ayọ̀ kó wà nílé wa yẹ́sẹ̀. Á dára, á dára fún wa. Á dára fẹ́gbẹ́ wa, á yẹ wá kalẹ̀. Ire ayọ̀ oríire kó máa jẹ́ tiwa o. Ìdùnnú ayọ̀. Àtúbọ̀tán re kó máa ṣe tiwa. Á dára fún wa, á yẹ wá kalẹ̀. Ó ṣe kí ni? Ọ̀rẹ́ ò adára. Adára fẹ́fẹ́ wa o, ayẹ̀ wa kalẹ̀. Ẹ ṣé o, Mr. Yomi, Yomi Davis, àbúrò mi kan báyìí báyìí. Ẹ kú àbọ̀ sórí ètò, ẹ ṣeun. Ó ní the mix on fire. Can you reduce the volume of the mix output on your system? Your voice is playing back. Ah, ayé mọ̀ níkà o. Ó tún play back ọkọjá be careful. Ó ń gbà ó sọ padà náà ni. Okay. Ẹ ara nǹkan náà ṣe náà nìyẹn máa balance láìpẹ́. Thank you for your observation. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àdúpẹ́ lọ́wọ́ thank God. Yes kẹ́. Mo rò kọjá báwọn. Mo rò pé bá a ṣe gbé wálẹ̀ yìí ọjà díẹ̀ báwọn. Débò play back mọ́. Yes. You can use number to play back without mixing or disturbing it. Ẹ ṣé, thank you. Báyìí fẹ́ mọ̀ ọ́ lọ́nà nù, àdúpẹ́. Yes. Ẹ ṣeun ṣeun ṣeun, Mr. Yomi. Ẹ bó láti ṣe tó yàtọ̀ sí táwọn yòókù. Báyìí gbọ́dọ̀ ṣe náà nù, oríṣiríṣi làwọn èèyàn ń ṣe. Kí kálukú ó ṣe tiẹ̀, àbí? Ẹ. Pẹ̀rẹ̀ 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 pẹ̀rẹ̀. Let's go.
Kó máa ró, kó máa ró, kó máa ró gẹ́gẹ́dẹ́. Kó máa ró, kó máa ró, kó máa ró. Agogo ayọ̀ kó máa ró. Agogo ayọ̀ mi kó máa ró.
Ẹ ṣeun.